Èèyàn kò sí anybody níbí báyìí o.
Dọ́lápọ̀.
Bàbá, sorry, mama.
Dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ. Obìnrin bí ọkùnrin ni mí, bàbá ni mí. Kí ló fẹ́?
Tó bá ibẹ̀, má bínú o. Ṣùgbọ́n báwo lẹ ṣe mọ orúkọ mi gan?
Àwọn àlùjọ̀nù ló gbé wá fún mi.
Hello. Hello. Ṣùgbọ́n mo sense pé èèyàn wà níbí báyìí tẹ́lẹ̀. Ló wá ṣẹlẹ̀? Mo sense pé èèyàn wà níbí báyìí. Ah. Oh. Kí ló ń ṣe mí gan sef? Kí ló ń ṣe mí láì ṣe abẹ́rẹ́? Oh. Ah. Mo dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí mo fẹ́ wá ṣe lénìí. Mo gbọ́dọ̀ fẹ́ wá ṣe, mo gbọ́dọ̀ ṣe. Ṣé màá tún wá lọ láì ṣe kínní ni? Ah, oh God, oh my God. Hello. Ah, èèyàn kò sí anybody níbí báyìí o. Oh.
Dọ́lápọ̀.
Bàbá, sorry, mama.
Dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ. Obìnrin bí ọkùnrin ni mí, bàbá ni mí. Kí ló fẹ́?
Tó bá ibẹ̀, má bínú o. Ṣùgbọ́n báwo lẹ ṣe mọ orúkọ mi gan?
Àwọn àlùjọ̀nù ló gbé wá fún mi.
Àwọn àlùjọ̀nù. Àwọn àlùjọ̀nù yìí máa lágbára gan nìyẹn o.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ṣe rí ìdí pàtàkì tó gbé mi wá bíbá ẹ̀? Òun ni nítorí ọkùnrin tí wọ́n ń pè ní Holy Jesus. Ṣe rí Holy Jesus yìí, oníwàásù ni. Ṣẹ̀dẹ̀ rí pẹ̀lú ìwàásù rẹ̀ yìí, ó ti fi gba ọ̀pọ̀lọpọ̀ là. Ṣe wá rí nǹkan, kò ń ṣe ẹ́ ló dùn mí o, kò ń ṣe ẹ́ ló dùn mí. Olólùfẹ́ mi, ó ti fi ìwàásù rẹ̀, ó ti fi da àárín wa rú. Ẹ́ ó ti fi da àárín wa rú. Mi ò dẹ̀ like ẹ̀, mi ò fẹ́ tí ẹ ti pọ̀ jù.
Ọ̀rọ̀ ẹ yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó dáa, kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ?
Ẹ̀hẹ́n, ẹ wo bàbá, nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ bá mi ṣe fún, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi pa, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi pa. Ṣe ẹ ò ṣe bí ẹni tó bá wà láyé òun ló ń wàásù fèèyàn. Bóyá tó bá ti kú, tí bá ti lólùfẹ́ tuntun mi, kí wá rí ẹni tó fẹ́ wá yà wá. Nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ bá mi ṣe fún nìyẹn, ẹ bá mi pa.
Kò lè. Ọ̀bẹ àwọn àlùjọ̀nù ni màá gbà fún ẹ.
Òò, èwo tún náà bẹ àwọn àlùjọ̀nù báyìí? Èwo tún náà bẹ àlùjọ̀nù báyìí? Ṣé tó fẹ́ máa trick mi ni? Ẹ má jẹ́ ká gbọ́rọ̀ yìí lọ sí another dimension náà. Ṣé rí, tó bá jẹ́ ọ̀bẹ ni, ọ̀bẹ Ìyá Dọlápọ̀ wà ń bẹ̀. Ṣé rí ọ̀bẹ Ìyá Dọlápọ̀ gan, ẹ bá fi bẹ ṣu, ẹ máa rí bó ṣe mú.
Ọ̀bẹ àwọn àlùjọ̀nù ó yàtọ̀ fún ọ̀bẹ tí ẹ fi ń bẹṣu nínú ilé yín. Ah, ọmọdé ń ṣe ọ́. Sórí ọ̀bẹ tí wọ́n ń sọ yẹn kì í ṣe ọ̀bẹ tí mò ń sọ. Ọ̀bẹ àwọn àlùjọ̀nù tí mo fẹ́ gbà fún ẹ, mọ́kẹ́jẹ ni.
Mákẹ́jẹ.
Ṣùgbọ́n ọ̀bẹ tí ìwọ ń sọ yìí, ọ̀bẹ yẹn ó lè fèlè ẹ, torí pé ọ̀bẹ àwọn àlùjọ̀nù kì í ṣe ọ̀bẹ tí ẹ fi ń bẹ sílé yín. Ọ̀bẹ àwọn àlùjọ̀nù kì í ṣe ọ̀bẹ tí ẹ fi ń gé ẹja. Sórí ọ̀bẹ àwọn àlùjọ̀nù yìí, ah, Kì í bà tì ní mọ́kàn ẹ̀jẹ̀ ni. Tó o bá lo tilé yín, ẹni tí o fẹ́ pa, ó lè ní mọ̀ dárí kan lára, ó lè jẹun tẹ́lẹ̀ inú ọ̀bẹ yìí máa fèlì ẹ̀. Ṣùgbọ́n ọ̀bẹ àwọn àlùjọ̀nù, tí o bá ti gún lọ́wọ́ kan, ó lọ nìyẹn, mọ́kàn ẹ̀jú ẹ̀.
Ó bàbá, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Tíṣẹ́ ò bá pẹ́ ni nìkan kì í pẹ́ ṣẹ̀. Ah, ẹ wò, ẹ bá mi ṣe, I cannot wait to have this ọ̀bẹ. Ẹ bá mi gbà, ẹ jọ, ẹ jọ.
Níbi tí adé dúró yìí, mo fẹ́ bá àwọn àlùjọ̀nù ní gbólóhùn. Bí o ṣe dúró yẹn ni kò dúró o, má mira o, nítorí pé tí o bá mira, ó ṣeé ṣe kí ọ̀bẹ àwọn àlùjọ̀nù yìí kó gbà ẹ́. Tó bá dẹ̀ bà ẹ́, ọ̀run ní àlà. Dúró sí orí ẹsẹ̀ bí mo ṣe ní kó dúró yẹn. Ẹ̀yin àlùjọ̀nù. Ah. Dọlápọ̀, ó yá mira. O kú oríire, ó yá kíra ẹ kú oríire.
Ah, mo kú oríire o, mo kú oríire.
Ah, sórí ọ̀bẹ ọwọ́ mi yìí, ọ̀bẹ àwọn àlùjọ̀nù nìyẹn. Òun ni o máa fi ṣe iṣẹ́ yìí. Ó yá, gbà.
Kí n gbà?
Gbà.
Ṣé kò
Gbà, gbà. Wàá wá sọ níbi tí kọ́lọ́fín, níbi tí ènìyàn kò sí, níbi tí orí kó dákẹ́ dáadáa. Tó bá ti sọ, wọ́n fi ọ̀bẹ yẹn gún. Tó bá ti gún, mọ́ jẹun ní ọ̀run ní àlà. Má jẹ́ kí ẹnikẹ́ni rí ọ.
Ẹ ṣé bàbá.
Mọ́kànjẹ́ ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Òjò ni kì í ṣe ná, èmi á máa lọ sí ibi tá a fẹ́ lọ. Bàbá, nígbà tí mo rí bó ti ṣe. Bàbá, nígbà tí mo rí bó ti ṣe. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Bàbá, nígbà tí mo rí bó ti ṣe. Bàbá, nígbà tí mo rí bó ti ṣe. Bàbá, nígbà tí.
Ewu lòjò yìí wá ṣe báyìí náà látàárọ̀, bóyá ń fún lóyún, bóyá ń ṣe rí látàárọ̀, ó má tẹ̀ máa rọ̀ kó ẹ̀ náà àtẹ̀wámọ̀ kan tó wá ṣe.
Jóbẹ̀. Àgbétì la gbégi léra, a kì í ṣági lọ́gbẹ́, a kì í ta òrìṣà láyà. Ọwọ́ kókó báyìí la fi ń wọgi, ọwọ́ òrìṣà la fi ń wọ ààfin. Tá a bá mú ọ̀pọ̀lọ́ tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, a máa jù ú sílẹ̀ ni. Bégún bá ṣeré, tí ò bá ṣeré, a máa fi ọ̀nà ìgbàlẹ̀, a máa fi jì í ni. Rádaràda.
Ó máa wá ga báyìí o. Bàbá aládùúrà kan ní Only Jesus.
Ẹ àwọn náà ni.
Tí mo wá mọ̀ sáládùúrà.
Àná tiẹ̀ yà mí lẹ́nu tẹ̀. Àwọn náà pọ̀pọ̀ báyìí.
Ẹ náà ó pọ̀pọ̀ láì ṣe gbẹ̀jì.
Láì ṣe lálùdé.
Láì ṣe ògùn díjì.
Ní pásítọ̀ ló pe àwọn.
Ẹ náà.
Wọ́n kàn fi pásítọ̀ bójú. Àṣé ògbólógbòó gan ni wọ́n.
Gbogbo ọ̀fọ̀ tí jagunjagun kan pa kò tó lè tí bàbá yìí ń pa. Kí ló ṣẹlẹ̀?
Tèmi.
Àṣé bó ṣe rí leléyìí.
Àṣírí wọn tẹ̀síwá wá tú sí wa lọ́wọ́ báyìí. Ah, wò ó já tètè máa lọ kójú oyin kó tó.
Ah, ó lé Jesus báyìí. Ẹ wò bó ṣe ń pọ̀fọ̀ bí ẹ̀gbẹ̀jì bí Fádèyí olóró tí wọ́n wá ń pọ̀fọ̀ bí eléyìí. Ṣé bàbá eléyìí sì mọ Jésù báyìí? Ṣé wọ́n sì gba Jésù lólúwa àti olùgbàlà wọn báyìí? Ẹ àṣírí wọn tiẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ẹ̀ ń tá a mọ̀ bí bàbá aládùúà tí wọ́n ń gbàdúrà tí wọ́n máa ń kánsẹ́lì àwọn ènìyàn lọ́wọ́ adé tó ń pọ̀fọ̀ báyìí. Ah, ó ga o, ó mà ga o. Ah, àṣírí wọn tiẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ẹ káàsán mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán ẹ̀rọ mà.
Ẹ káàbọ̀.
Àkójọ àná. Ẹ jọ̀ọ́ dádì mo béèrè.
Wọ́n wà nílé.
Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma. Dádì ẹ káàsán. Dádì ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, Yes, God bless you ma.
Ẹ káàsán sà. Yes sir.
Ẹ ra ma.
Ẹ sà yín mo wá rí sà.
Ah, ẹ jókòó, ẹ jókòó ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Yes sir. Ẹ sà, ọ̀rọ̀ kan jọ mí lójú lánàá. Mo rí bẹ́ẹ̀yìn àti ọmọkùnrin kan, mi ò mọ tó jọ wà láàrin yín. Àgbà tí mo rí tẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ bíi Fádèyí olóró. Ó yà mí lẹ́nu.
Ẹ wo, àfikọ́ lọ́ọ́ máa ṣọ́ wa ní jàre ká máa rí àtàkì òjijì. Anyway, mo appreciate ẹ náà. Ẹnu mi dùn bẹ́ẹ̀ ṣe bó bá ṣe pẹ́lú mi ní báyìí kò ní wá wá sọ fún mi bọ́ bá ṣe wà nù bá ṣe jọ wà ní Jésù ó dà bẹ́ẹ̀ ṣe wá bí. Ẹ wo ẹ eléyìí tẹ̀lé lànà yẹn lóòótọ́ ó ẹ̀dẹ̀ wá wò ó kò rí ìlú ògbójú ìgboyà lásán ni mo lò, ìgboyà lásán ni o. Gbogbo ọ̀fọ̀ tẹ́rí tí mo pa ẹ, ìgboyà lásán ni o, ìgboyà lásán ni o, ìgboyà lásán ni o.
Ẹ̀ẹ́, ìgboyà kẹ̀.
Ìgboyà lásán ni o.
Ilé ìkọjá àgboyà o. Àwọn ọ̀rọ̀ agbára wà nínú Bíbélì tẹ́ ẹ lè sọ. Bẹ́ẹ̀ ṣe ń pọ̀fọ̀ bíi Fádèyí olóró yẹn kò yẹ yín. Ọ̀rọ̀ agbára wà nínú Bíbélì tẹ́ ẹ lè sọ. Àwọn Hébérù mẹ́ta wọ́n sọ̀rọ̀ agbára fún Nebukadnessari. Bẹ́ẹ̀ ni Dáfídì sọ̀rọ̀ agbára fún Gòláyàtì. Tẹ́ ẹ bá máa jọ́ ṣàká kẹ́ ẹ jọ́ ṣàká, tẹ́ ẹ bá máa jó ṣòkò kẹ́ ẹ jó ṣòkò. Ọ̀ṣàká òṣòkò kọ̀yọ́mọ ènìyàn. Bíbélì sọ pé tó bá máa gbóná gbóná, tó bá dẹ̀ máa tutù tutù, kò gbóná kò tutù ni èmi ó pọ̀ jáde ní ẹnu mi.
Ah, Jesus Christ. Ah. Ó mà ṣe o. Ìgboyà lásán ni mo dẹ̀ lò. Àmọ́ ó lọ fà á, ó lọ fà á. Ah. Bíbélì sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó ní agbára, ó mú ju ìdàkídà olójú méjì lọ. Ó ń gúnni dé pínpín ọkàn àti pínpín ẹ̀mí níyà pẹ̀lú. Ah! It's a shame to me láti lo irú àwọn èdè báwọn yẹn lóòótọ́. Bí n bá tiẹ̀ máa lo ìgboyà, ìgboyà, mo lè lo ìgboyà nínú ọ̀rọ̀ Ọlọ́run náà. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run àṣebí Dáfídì pẹ̀lú Gòláyàtì lóòótọ́ àti lódodo. Ìgboyà wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì ni kì í ṣe ọ̀rọ̀ asán, kì í ṣe ọ̀rọ̀ ayé. Ah! Lord Jesus, forgive me. Ọlọ́run ṣàánú fún mi, dáríjì mi, dáríjì mi. Aláàánú àti olótìtọ́ ni ìwọ Ọlọ́run láti dáríjì ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀. I am so sorry, Lord. Olúwa, I'm so sorry. I regret of my action. Mo kábàámọ̀ gbogbo àwọn ìwà mi. Ah.